Kú ojúmọ́, ẹ káàárọ̀, ṣàlàáfíà lẹ́wà, ṣe dáadáa lẹ́wà, ẹ kú ojúmọ́, ojúmọ́ ayọ̀ ni. Má jẹ́ gbà yín lásìkò púpọ̀ jù, ṣe ń sáré short ẹ̀ ní bí 5 minutes, 6 minutes video, so that tó bá di lálẹ́ ká lọ pàdé. Èmi àtẹ̀gbọ́n mi sọ̀rọ̀ lálẹ́ àná, ẹ̀gbọ́n mi Sulaimon Kudeleti. A sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n sábúrò, a sọ̀rọ̀ bí ọ̀gá sọmọṣẹ́, a sọ̀rọ̀ dáadáa, a sọ̀rọ̀ dáadáa. Now, nínú àwọn ọ̀rọ̀ tá a sọ ní conversation wa, a sọ a lot, but jẹ́ n brief díẹ̀ nínú ọ̀rọ̀ tá a sọ. Kò sí nǹkan tá a sọ ju pé kálàáfíà lè wà káàkiri náà ni. Ẹ mọ̀ ṣáà mọ̀ pé wọ́n ṣáà tún bá mi sọ̀rọ̀, ọ̀rọ̀ dáadáa náà bá mi sọ tí mo dẹ̀ appreciate. But nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé tẹ́ bá lọ wò dáadáa, nígbà tí Olúọmọ emerge as national president NURTW, Olúọmọ peace ní kọ́kọ́ make. Wọ́n lè jẹ́ pé gbogbo ẹni tó bá ṣe àwọn dáríjì wọn, ẹni táwọn náà bá ṣe kó má bínú. Ẹ rí i pé the same day, mi ì jẹ́ kó tutù rárá, èmi náà ti jáde padà. Èmi náà sáré ṣe kí ni, mo sáré make a speech pé now ńgbà tí àti fẹ́, ńgbà tá a ti win nǹkan tá a fẹ́, when we win war, we win peace. Ẹ jẹ́ ká jẹ́ kí peace wà, kí gbogbo ẹ̀ lóòótọ́ fashion lè wà. Àsìkò tá a wà yóò ṣàsìkò fashion mọ́, fashion ti lọ lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ lọ wo fídíò yẹn, kò tí ju bí ọ̀sẹ̀ 2 lọ tá a ti make pé ẹ jẹ́ kí peace wà o. Ṣùgbọ́n tó wá máa kú re, ọwọ́ rẹ̀ ló máa fi fà á o. Ọlọ́run, ẹni tó wá máa kú re, ọwọ́ rẹ̀ ló máa fi fà á. Torí nígbà tá a ti make peace yẹn, mo dẹ̀ believe pé peace yẹn gbọ́dọ̀ délé, ó gbọ́dọ̀ dóko, ó gbọ́dọ̀ désàlẹ̀. Tókè bá ti gbé, dandan ni kísàlẹ̀ náà ṣe kíni, kó gbé. Òkè gbà mí, ìsàlẹ̀ gbà mí, láyé máa fi ń rógún, láyé máa fi ń gún. Now, kí wàá nìkan tí mò ń sọ̀rọ̀ jù ni pé ṣẹ̀rẹ́ Èkó, kò sí wàhálà lẹ́kọ̀ọ́, torí bí mo ṣe mọ̀ ní pé for now kò gbọ́dọ̀ sí wàhálà kankan, torí pé àtòkè àtìsàlẹ̀ ọmọ inú ilé kan náà làwọn méjèèjì. Ṣùgbọ́n àwọn màdàrú yìí ni kí wọ́n kọ̀bù lọ́wọ́. Àwọn tó bá fẹ́ dẹ Èkó rú ni kán dì lọ́wọ́ mú. Àṣẹ kan péré ló gbọ́dọ̀ wà lẹ́kọ̀ọ́. State chairman ẹyọ kan péré ló wà lẹ́kọ̀ọ́. Kò sí àṣẹ lọ́ndà àṣẹ. Kì í ṣe pé nìkan máa lọ sọ́ndà bí kan kó lè wò lòun control bí báyìí, kó máa pàṣẹ, kó máa fi ọmọ lẹ́yìn kan instigate ọmọ kan. Ẹ jẹ́ kí n tó bá ti ṣẹlẹ̀ ní branch kan máa kó lọ, nǹkan tó bá ṣẹlẹ̀ ní branch kan máa kó bọ̀ ní state, nǹkan tó bá ti ń ṣẹlẹ̀ ní unit kan máa kó lọ sí branch. Tápá branch ò bá ka mọ́ ni kan máa kó bọ̀ ní state. Kẹ́nìkan máa sọ pé òun lòun control ibì kan, òun fọmọ sáwọn ibì kan, ọmọ tóun fi sí ibà kó máa jẹ́ kó máa fa ọmọ yẹn instigate, kó máa fi dájálẹ̀ láàrin òun àtọ̀gẹ́ ẹ̀. Àwọn kan dẹ̀ máa ṣe bẹ́ẹ̀ torí pé ìwà wọn ni wọn lè má ṣe. Dandan ni. Ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, téèyàn bá fẹ́ make peace, ẹ gbọ́dọ̀ make peace ní kọ̀rọ̀. Gbangba wálé àlẹ́ gbọ́dọ̀ tí wá make peace. Ẹ gbọ́dọ̀ wá sọ lójú gbogbo ayé, kẹ wá sọ̀rọ̀ yẹn, a ní di speech yín níwájú gbogbo ayé, kí gbogbo ayé mọ̀, kí àṣẹ múlẹ̀, kó má di pé ẹnìkan máa sọ pé ẹ kọ́ máa lọ instigate ọmọ lẹ́yìn ẹnìkan sẹ́nìkan, torí pé àwọn kan máa ṣe bẹ́ẹ̀. Ìwà wọn ni, dandan náà máa ṣe, dandan ni. Irú tọ́ba yẹn, dandan ni ó máa ṣe. Jplon, dandan ni wọ́n máa ṣe. Irú àwọn sìró nǹkan kan, dandan ni wọ́n máa ṣe. Àtàwọn tó bá tún kù bẹ́ẹ̀, àwọn yẹn ó ti bára kú fún wọn, dandan ni. So àṣẹ ńlá ti wá pé kò gbọdọ̀ sí àṣẹ lẹ́yìn àṣẹ. Àṣẹ kan ló gbọ́dọ̀ wà lẹ́kọ̀ọ́ tí gbogbo everybody gbọ́dọ̀ forí balẹ̀ fún. Kẹ́nìkan máa sọ pé ẹ ọmọ mi ní lágbájá, káwọn kan máa sọ pé wọ́n tún lọ ń lóyà sọ́ndà lágbájá kan. Ẹni tó lọ ń lóyà sọ́ndà ẹ̀, kó máa fa àwọn ọmọ tó lóyà sọ́ndà ẹ̀, kó máa fi dà lúrú, kó máa fi da branch rú, kó máa fi dá wàhálà lẹ̀, kó máa lọ fi ọmọ ṣẹ́, kó máa fi bọ́gà jà. Bọ́n ṣe máa ń ṣe ni ẹ pé má wọrí, àwa là ń pàṣẹ. Àṣẹ ò gbọ́dọ̀ pé méjì lẹ́kọ̀ọ́, àṣẹ kan ló gbọ́dọ̀ wà lẹ́kọ̀ọ́. Táṣẹ bá ti pé méjì lẹ́kọ̀ọ́, a tún máa jáde padà wá pariwo, a tún máa wá sọ̀rọ̀, torí pé àwa ti mọ̀ pé ìwà wọn ni wọn lè má ṣe é. Ìwà wọn, ẹ máa wọ ọ̀rọ̀ tí mò ń sọ lẹ́nìí, ẹ note ọ̀rọ̀ mi dáhùn lé, ẹ máa rí pé bẹ́ẹ̀ ṣe máa bá bẹ́ẹ̀ ni. Ẹ rí pé tí máa sọ̀rọ̀ fún ẹ máa ń bá bẹ́ẹ̀, ẹ tún máa bá bẹ́ẹ̀. Ẹ rí pé àṣẹ tó máa fẹ́ máa wà lẹ́kọ̀ọ́, àṣẹ máa di mẹ́ta mẹ́rin, torí àwọn kan ò ní máa ṣe láti má fẹ́ máa fi àwọn ọmọ kan dá wàhálà lẹ̀ lọ́ndà branch kan, láti pé káwọn lè máa wà relevant, pé àwọn làwọn ń pàṣẹ. Ẹ lọ wo, ẹ lọ mark ọ̀rọ̀ yẹn lẹ o, ẹ rí o, kò ní pẹ́, kò ní jìnnà rárá. Ẹ rí pé mo tún máa padà wá sórí topic yìí. Àyàfi tí central command bá ti wà lẹ́kọ̀ọ́, tí Èkó bá ti pàṣẹ pé kò gbọdọ̀ sáṣẹ lọ́ndà àṣẹ mọ́, àṣẹ ò gbọdọ̀ pé méjì, kó ní kálukú mọ̀ gẹ́ ẹ̀ lọ́gàá, káṣẹ má pé méjì. Ohun tó lè dá wàhálà lẹ́lẹ́kọ̀ọ́ nìyẹn. Ṣé tí o bá ti sí yẹn, wàhálà Èkó máa tutù. Ọlọ́run, ẹ lọ, Èkó máa tutù, everything máa, tí o bá ti sí àṣẹ lọ́ndà àṣẹ, wàláì tàlà, Èkó máa tutù, Èkó máa tutù mínímínímíní. Torí ẹ Kó ní kálukú lọ dọ ọmọ ẹ̀ lọ́wọ́ mú. Ẹ àwọn tó ń kọ̀kọ́ kúkọ ni, àwọn tó ń wíwí kúwí ni, àwọn tó ń sọ̀sọ̀kúsọ ni. Táṣẹ kan bá ti wà, àṣẹ yẹn tó bá dẹ̀ tí ò sẹ́yìn àṣẹ lẹ́yìn àṣẹ mọ́, kò sọ̀rọ̀. Àtòkè àti ìsàlẹ̀ kán jẹ́ ṣe kí ni, kán dira wọn mú, kán dẹ̀jọ́ máa ṣe pọ̀, kò sí wàhálà. Àwọn iná ló máa fẹ́ dá wàhálà lẹ̀. Ah, torí ẹ̀ mo respect ẹ̀gbọ́n mi Kúdẹ̀tì gan, ṣùgbọ́n mo láti sọ one or two things níbi ọ̀rọ̀, ṣùgbọ́n màá ṣẹ́ ọ̀rọ̀ kù nísìn torí kíkí ní má gùn jù. Tó bá di alẹ́, ẹ jẹ́ ká pàdé. Tó bá dalẹ́, ẹ bá mi pàdé. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lálẹ́, ọ̀rọ̀ tó ń lọ lábújá ni o, àtàwọn tó ń forí lálẹ́ lábújá tó wọ́n ti gbà fọ́gà àwọn tó ń sáré káàkiri lórí ọ̀rọ̀ Bàrúwá pé a kìnnìkan kìnnìkan. Eléyìí ti jókòó náà, mọ́tò tó ti lọ ló ń ṣẹ́wọ́ sí, mọ́tò tó ti lọ làwọn Bàrúwá group ń ṣẹ́wọ́ sí. Olú ọmọ ti lọ ìjókòó ńbẹ, ó ti wà ńbẹ, ó ti balẹ̀ dẹ́dẹ́dẹ́, kò séwu bì kankan, kò sí gìrì lóko, àfi kò sí gìrì lóko àfẹsẹ̀ àfi ẹ kọ́ ní kò séwu lóko, àfi gìrì àparò, gìrì àparò lásán ni. Tó ti yé ẹ̀yin tèmi, kò ní bàjẹ́ báyẹn. Jẹ́ kí fídíò yìí kó gùn jù. Ẹ wá pàdé mi l'episode lálẹ́ kẹwàá mọ ohun tó ń ṣẹlẹ̀.